Pẹ̀lú bí ìjà àárín Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abiodun Gani Adams, àti gbajúmọ̀ ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, pẹ̀lú bó ṣe ti hàn gbangba pé àwọn méjèèjì wọ́n ń jà, kò sí ìfẹ́ láàrin wọn, àárín wọn kò sì gúnrégé. Kódà tí Sunday Ìgbòho ti jáde síta báyìí tó ti jẹ́ kó di mọ̀ wípé lóòótọ́ ni ìjà wà láàrin ara wọn àti pé Gani Adams ó ń ba òun lórúkọ jẹ́ kiri. Nígbà tó ti hàn síta báyìí, níṣe ni àwọn tó súnmọ́ Aláàfin Ọ̀yọ́ tó wàjà ní nǹkan bíi ọdún bíi tó ti fẹ́ pọ́dún 2 sẹ́yìn báyìí, ìyẹn Ọba Lámìdí Adéyẹmí, ikú bàbá yèyé, ńṣe ni wọ́n máa ń sọ pé ikú bàbá náà ni ló máa jẹ́ kí ìjà àwọn méjèèjì kó búrẹ́kẹ̀ kó má lójú báyìí. Àwọn tó ń sọ̀rọ̀ yìí ni bó tilẹ̀ jẹ́ pé àwọn àgbà Yorùbá pọ̀, àwọn ọba, àwọn gómìnà àti oríṣiríṣi àwọn èèyàn, ṣùgbọ́n tí wọ́n ní kò sí ẹni tó tiẹ̀ gbé ìgbésẹ̀ láti pe Gani Adams àti Sunday Igboho papọ̀ láti bá wọn parí ìjà. Wọn ní ká ní Aláàfin Ọ̀yọ́ wà láyé ni ó ṣeé ṣe, àwọn sì gbàgbọ́ wípé ìjà náà yóò ti parí. Wọn lákọ̀ọ́kọ́ wọn láláàfin Ọ̀yọ́ ni ló fi Gani Adams ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Wọ́n tún ní Sunday Igboho jẹ́ ọmọ fún Aláàfin Ọ̀yọ́ nítorí pé àwọn méjèèjì wọ́n súnmọ́ra wọn púpọ̀. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́ wà lè wà láyé kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀, kí Gani Adams àti Sunday Igboho máa jà, káwọn ọmọlẹ́yìn wọn ká máa ṣépè fúnra wọn débi pọ́n ti ń fẹ̀sùn kan Ààrẹ Gani Adams pé ó rán agbanipa sí olóyè Sunday Igboho. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ò ní wà láyé kó wòran lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní bó ṣe jẹ́ kó súnmọ́ àwọn méjèèjì, yóò ti pè wọ́n wá sí ààfin Ọ̀yọ́, yóò sì ti bá wọn parí ẹ̀, kódà tí ìfẹ́ àti ìṣọ̀kan yóò ti wà láàrin wọn. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ o wípé ìpapòdà bàbá náà òun ló ba gbogbo ọ̀rọ̀ jẹ́ tó fa wàhálà àwọn méjèèjì tó fi wá lágbára báyìí, nítorí pé kí bàbá bá wà láyé, ìyún kábíyèsí yóò ti ṣe ọ̀rọ̀ náà ní àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ̀, tí yóò sì ti parí ìjà náà ní tùbínùbí.